Alágbára ńlá. Atóní ìgbà yóò gbanigbani. Ọba tó láyé àtó bájayé o. Ọba tó lògo kìkì ògo náà ni ó jàre. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Gbọ́dọ̀ yà ọ́ lẹ́nu. Ó yà ọ́ lẹ́nu. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu. Ṣé ó yà ọ́ lẹ́nu? Èèmọ̀ gbọ́dọ̀ yà ọ́ lẹ́nu. Wípé Ọlọ́run pọ́n mi lé. Wípé Ọlọ́run gbé mi ga. Ọlọ́run gbé mi ga o. Ó yà ọ́ lẹ́nu ni. Má jẹ́ ó yà ọ́ lẹ́nu o.
Ẹ mọ́mọ́ jẹ́ ó yà ọ́ lẹ́nu. Ẹ ṣó ń yà yín lẹ́nu ni? Ẹ mọ́ jẹ́ ó yà yín lẹ́nu. Mo lá tún ti dé àti balẹ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá o. Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Màmá wí pé kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán wàláì. Àfẹlẹ́ tẹ́jẹ́ ó bá tẹnu ẹ̀ jáde. Ẹ́ àgbàlẹ̀tù ọmọdé làwọ́ ẹ̀ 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 àwa làgbà adìyẹ funfun làgbà adìyẹ àwa làgbà. Mo ti ń sọ láti gẹta ẹ àgbéwọ̀ndé àgbéwọ̀ndé ẹni yẹn máa wá àbí wọn ní wá, wọ́n wà ń bí yẹ́sìkẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ó ń ṣẹlẹ̀. Ẹ mo ní movie tuntun ni Làṣìṣì Alápòkà, ó máa lu Maryland, yóò máa balẹ̀. Ẹ wò ó jọ Sátidé, nǹkan ṣẹlẹ̀, nǹkan ó ṣẹlẹ̀, ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀.
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Ṣé ó yà ọ́ lẹ́nu ni? Wípé Ọlọ́run pọ́n mi lé. Wípé Ọlọ́run gbé mi ga. Ṣé ó yà ọ́ lẹ́nu ni? Má jẹ́ ó yà ọ́ lẹ́nu o. Ẹnìkan ò mọ pa ibi lójú ọ̀run. Kò sẹ́ni tó mọ pa ọ̀nà afẹ́fẹ́. Kò sẹ́ni tó mọ bí egungun ṣe ń dàgbà nínú aboyún o. Bẹ́ẹ̀ ni kò sẹ́nìkan tó mọ pa ọkọ̀ lórí òkun. Mo wá títí mọ̀mọ́ rí o. Ọ̀nà tọlọ́run gbà á ṣiṣẹ́ rẹ̀ láyé mi, ọ̀nà ìyanu náà ni. Ayé wa wá wá wọn ò rí ènìyàn tuntun kò ṣeé tú. Ó dòwúyẹ́ aṣọ òwò sọ bí ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ pé
Tó gbé tèmi gbà ìyanu ni.
Hey!
Ọ̀nà tó gbé tèmi gbà ìyanu ni. Ó bá mi dójú tọ̀tá mi, ọ̀tá mi ò rójú tèmi mọ́.
Ọ̀tá àwọn ò tiẹ̀ lè rí tiwa rò mọ́ torí pé iṣẹ́ ńlá tọ́lọ́run gbé wọn lé ló gbélé wọn lọ́wọ́. Wọ́n ń dami sínú agbọ̀n ni láti January ìdàkókò yìí. Wọ́n ń dami nínú agbọ̀n, wọ́n ń sáré kiri, wọ́n ń lé Lamborghini. Ọ̀tá mi rógo, ọ̀tá mi kànjàngbọ̀n. Yes kẹ̀, ẹ jẹ́ wo orí ètò straight away because ẹ tá a bá dá mọ́ fàágùn, ẹ wò ó, ọjọ́ ti lọ. Ẹ àlejò wa, ọkọ̀ ẹrọpílẹ̀nì tó gbé wọn wá, ó tún gbé wọn lọ síbòmíì lẹ́yìn ètò yìí. Ẹ nítorí ìdí èyí, a tún sáré, a tún sáré, a tún sáré. Ẹ wo, ẹ wo, tó bá dàbí ẹ pé bóyá nǹkan ètò Ṣọ́wọ́yá náà ni o, yóò mọ yà yín lẹ́nu pé ẹ̀rí lóko Ṣọ́wọ́nyá. Ètò Ṣọ́wọ́nyá náà ni Ṣọ́wọ́nyá yín rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Yẹ́sìkẹ̀.
Ẹnikẹ́ni tó ń tọ́jú igi ọ̀pọ̀tọ́.
Mo ní Ṣọ́wọ́nyá lẹ́tọ̀, ètò ní Ṣọ́wọ́nyá. Ẹ gbúdọ̀ mí ṣe ẹ. Ẹ wo àlejò wa, wọ́n ti wà lórí ètò fúnra ara wọn náà máa dárúkọ wọn o, fúnra wọn náà dẹ̀ máa sọ ìdí tán ṣe wà ń bí. Wọ́n mọ̀ pé ẹ máa ń wo mísánmísàn, ẹ máa ń wo tẹlifíṣàn, ẹ máa ń wo àwọn eré wa ń ẹ ti máa bá ojú wọn pàdé. Ìkan lára àwọn ògbóǹtarìgì òṣèré tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni o, àwọn Nollywood artist. Ẹ fúnra wọn náà máa dárúkọ ara wọn. Èmi ṣàmọ̀ pé wọ́n máa ń pè wọ́n lórúkọ kan pé ó ga síbẹ̀, àbí ó ga síbẹ̀. Àwọn náà lẹ́ ń rí yẹn, àwọn lẹ́ ń rí yẹn, àwọn lẹ́ ń rí yẹn. Ee lébòròbò síngèrèbòbò sàkàyà. Ẹ̀mí fi mí lẹ̀ náà mọ̀ ń bọ̀, ẹ̀mí fi mí lẹ̀ mọ̀ ń bọ̀. Bàbá wa, ẹ mọ̀ káàsán o.
Ẹ káàsán sà.
Ẹ gbọ́ voice yẹn, ẹ bá sọ̀rọ̀ sí microphone dáadáa, kẹsì bá gbórí sókè, kẹ jẹ́ kí ìwọ́dà pé orúkọ tá a gbé bẹ̀ wọ́n wọ ẹjẹ́ tiẹ̀ gbé kókó kan kúrò. Ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, nọ́mbà tẹ́ ẹ máa pè sí tẹ́fìlì bá wa sọ̀rọ̀ òní nọ́mbà tẹ́ ń wò yẹn o. Lóòótọ́ nọ́mbà yẹn kó sí wọn lẹ́nu, ṣùgbọ́n Arákùnrin orí kámẹ́rà yìí wà nǹkan ṣe sí kámẹ́rà wa o. Èmi ní í ṣe ọ́, èmi ní í ṣe ọ́. Mo bá ìwò kí n tó bẹ̀rẹ̀ sí ní béèrè lọ, ẹ jẹ́ tún gbé píkṣọ̀ wọn síná, kẹ́ yẹ̀ wọ́n wò, kẹ́ rí, kẹ́ rántí ẹni tí wọ́n ń ṣe. Ẹ̀hẹ́n, ń bọ̀, ń bọ̀.
Adé orí lọkọ lórí aya. Ẹ ti jọ ṣàdéhùn pé ẹjọ́ máa máa gbé títí. Ilé rẹ̀ máa dàrú o, Èdùmàrè. Ọkọ rẹ̀ máa yàn kó ṣàmì àṣẹ ọmọbìnrin. Bàbá mi máa gbọ́ Èdùmàrè. Aráyé máa fọwọ́ pa. Aráyé máa fọwọ́ pa. Àjẹwọ́. Àjẹwọ́ wọ́ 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 wọ́. Ajẹ́wọ́ lẹ́mi o. Ajẹ́wọ́ lẹ́mi o. Ire ọwọ́ wa lẹ́mi o. Ire ọmọ wa lẹ́mi o. Àìkú wa lẹ́mi o. Ayé mi dára. Oore ọ̀fẹ́ òun. Àdùn ní létí mi. Gbohùngbohùn rẹ̀ yóò gba orúkọ. Gbogbo ayé yóò sì gbọ́. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Mo ní bàbá wa, àwọn náà ń bẹ lórí ètò báyìí. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ká dábòlẹ̀ kó máa lọ bẹ́ẹ̀, kó máa ṣá práprápráprápá. Yẹ́ẹ̀. Àlejò wa, mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ mọ̀ káàbọ̀ o.
Ẹ káàsán sà.
Ẹ tún gbọ́ voice yẹn, voice wa máa kó sí ní lórí tí n bá ti gbọ́, ó rinlẹ̀ dòdòdòdòdòdò.
Òtútù ni.
Òtútù ni. Ẹ dákun, ẹ bá wa sọ gbogbo orúkọ yín fún àwọn èèyàn wa tán wò yín lé o.
Ẹ ṣé gan ni sà. Orúkọ mi ni Adékúnlé Adégbìtẹ́.
Adékúnlé Adégbìtẹ́.
Bẹ́ẹ̀ni. Kúnlé Adégbìtẹ́ làwọn èèyàn máa ń pè mí.
Ó tán. AKA kí ni?
Mr. Oga síbẹ̀.
Ah, mo fẹ́ kẹ́ ẹ sọ fúnra yín ni. Kí ló ga bẹ̀ náà? Kí ló ga bẹ̀? Kí ni bẹ́ẹ̀ bẹ̀ tí ga bẹ̀ gan?
Mo ṣe fíìmù kan tí wọ́n pè ní Oga síbẹ̀ ni.
Ó ga síbẹ̀.
So
nǹkan tó wà nínú fíìmù yẹn gan ga síbẹ̀.
Ah, ó ga.
Ẹ̀yin gan rí pé ó ga síbẹ̀.
Ó ga gà tí.
Wọ́n ló ga gà tí àrà ó kọjá àbìkíáfù ó lẹ́gbọ́n yẹn o. Bàbá wa Adékúnlé Adégbìtẹ́, àwọn nù. Wọ́n wá sí Maryland, wọ́n wá ṣe premiere fíìmù kan, ìfilọ́lẹ̀ fíìmù kan. Ẹ dákun, ẹ bá dárúkọ fíìmù yẹn fún àwọn èèyàn kẹjẹ kan gbọ́.
Fún àwọn tí wọ́n ń tẹ̀lé mi Kúnlé Adégbìtẹ́, wọ́n ti mọ nǹkan tí mo ti torí ẹ̀ wá, wọ́n ti mọ̀ pé torí Làṣìṣì Alápòkà ni.
Làṣìṣì Alápòkà. Ẹ dákun, Làṣìṣì Alápòkà, ọmọ ìlú wo ni ná?
Làṣìṣì Alápòkà, àbí tó bá wo nǹkan tá à ń sọ yìí, kán láti wò ó ni, kán lè mọ ọmọ ìlú tó jẹ́.
Kẹ́kọ̀ọ́ rẹ̀ wò ó. Èèyà, wọ́n ní kẹ́ rèé wo Làṣìṣì Alápòkà, ìyún lẹ́tọ̀ọ́ mọ ọmọ ìlú tí ń jẹ́ o. Ẹ mọ́bì tán gbé wánu. Ẹ dákun bàbá wa, wọ́n ní kẹ́ ẹ bá a sọ inú ẹbí tẹ́ ẹ ti wá, ìlú tẹ́ ẹ ti wá, ìpínlẹ̀ tẹ́ ẹ ti wá, àtòrílẹ̀-èdè tẹ́ ẹ ti wá. Torí gbà tẹ́mi rí ọ̀dà pé wọ́n ní Japanese ní, mo wá ní irọ́ ni pé ọ̀dà pé Chinese lẹ́jọ́. Mo fẹ́ kẹ́ ẹ sọ ìpínlẹ̀ tẹ́, ìlú tẹ́ ẹ ti wá, ẹbí tẹ́ ẹ ti wá, ìpínlẹ̀ tẹ́ ẹ ti wá, àtòrílẹ̀-èdè tẹ́ ẹ ti wá.
Anyways, inú ẹbí Adégbìtẹ́ ni mo ti wá o.
Ẹbí Adégbìtẹ́.
Bẹ́ẹ̀ni, Adégbìtẹ́.
Ṣé ẹbí ẹ máa ń jọba ń ìdílé yín ni? Torí ọba ni máa ń jẹ́ Adégbìtẹ́ o.
Bẹ́ẹ̀ni. Ah.
Ẹ máa ń jọba.
Prince ni mí.
Ẹ wá ṣe fi prince síwájú ó kọ yín. Prince Adékúnlé Adégbìtẹ́, Adé, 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 Adé.
No, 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 no.
Ẹ fẹ́ kọ́ pè ní prince.
Kò sí prince bẹ́ẹ̀.
Ok.
Kò sí prince bẹ́ẹ̀. Then
ìlú?
Ìlú Ìlàró ni wọ́n bí mi sí.
Ìlàró.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ Jigawa State kọ́ ni Ìlàró wà?
Jigawa, Ogun State ni.
Oh, Ogun State. Mo rántí pé bẹ̀rẹ̀ lọ fẹ́ yàwó ọ̀rẹ́ mi kan wálé. Ogun State, ẹ̀hẹ́n. Orílẹ̀-èdè wo wà ní?
Nàìjíríà.
Nàìjíríà lẹ bàbá wa ń bẹ̀ ń.
Bẹ́ẹ̀ni, ìlú ńlá.
Ẹ̀sùn wájú àwọn Chinese, ọjọ́ mo kọ́ rí mo ní chàchúnchún máa chan ẹ̀sìn àdáhùn gbà wọn. Ṣé ẹ̀rí kọ́ Chinese díẹ̀ ni?
Ọmọ Nàìjà ni mí o.
Ọmọ Nàìjà ń bàbá wa o, òun lẹ́gbọ́n o. Bàbá wa wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa fi lé ìbéèrè bòye, wọ́n máa fi pamọ́ ìbéèrè méjì lára àwọn ìbéèrè tí máa béèrè, wọ́n máa fi pamọ́ Nàìjíríà. Ṣùgbọ́n l'Amẹ́ríkà ń bí yìí, àwọn èèyàn máa ń béèrè ẹ̀, wọ́n fẹ́ mọ̀. Ẹ dákun, wọ́n lẹ tọmọ ọdún mélòó bàbá wa?
Mo ti lé ní 40 ọdún dáadáa.
Ẹ sọ èjì yín ní òkè ẹ lé lógójì ọdún.
Ẹja mú yẹn pamọ́.
Ẹ̀rú èjì yín bà yín ni.
Mo ti lé lógójì ọdún. Ẹ báyìí káwọn ọmọ tó wà ń ta ká máa wọ̀ pé arúgbó lẹ́ni. Ọmọdé sì ni mí o.
Bẹ́ẹ̀ nìkan ló ń pariwo ṣé ọmọ èjì mi ni, ṣé ọmọ èjì mi ni.
Mo ti lé lógójì ọdún dáadáa dáadáa.
Wọ́n Ti lé lógójì ọdún o. Ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ ń wò wọ́n, bóyá 41 years ni wọ́n àbí 49 years, ẹ̀mú kan nù méjèèjì, bóyá 41 àbí 49.
Assignment ni.
Ẹ̀mú kan nù méjèèjì, yes. Bàbá wọn ní kábíyèrè lọ́wọ́ yín pé ẹ dákun, bó lẹ ṣe bẹ̀rẹ̀ ká tó wọlé kínní. Wọ́n ní àwọn iléèwé wo lẹ ti lọ? Ẹ kàn sọ bí ẹyọ kan àbí méjì fún wa ń bẹ̀. Àwọn iléèwé lẹ ti lọ.
Tí bá ní ká mú láti ìlú tí wọ́n bí mi sí Nílàró, mo lọ sí Polytechnic Primary School.
Primary. Tán bí yín sí. Polytechnic Primary School.
Yes, ní Ìlàró, yes. Then mo lọ sí Ẹ̀gbádò College ní Ìlàró.
Nílàró náà.
Bẹ́ẹ̀ ni, but mo wá kúrò ńbẹ̀, mo wá lọ sí Anglican Grammar School.
Nílùú wo nìyẹn wà?
Nílàró náà.
Nílàró náà tún ni.
Yes.
Ìyá.
So then mo kúrò ńbẹ̀ yẹn, mo wá lọ sí Moshood Abiola Polytechnic tí ó jẹ́ Ogun State Polytechnic tẹ́tẹ́lẹ̀ ńgbà yẹn.
Nígbà yẹn.
But Moshood Abiola Polytechnic ló ń jẹ́ ńsìn.
Ló ń jẹ́ nísìnyí.
Bẹ́ẹ̀ ni. Then Ìbàdàn Poly ni mo ti wá ṣe tán.
Àtún lọ Poly Ìbàdàn.
Ńbẹ̀ mo ti wá ṣe HND mi.
Ìyá ọ̀dà ó lẹ́sìn gbọ́ yẹn o. Wọ́n kà dé, wọ́n ṣe HND. Wọ́n tó bá fẹ́ ṣeré ìtàgé, ó kọ́ rí kàwé ni ló máa jẹ́ kó wà popular. Bóyá jẹ́nu, bóyá jẹ́nu. Bàbá wa, ẹ dákun, wọ́n ní báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ eré ìtàgé tẹ̀ ń ṣe? Bó lẹ ṣe bẹ̀rẹ̀? Ta tún wà ní ọ̀gá yín? Ẹ já mú béèrè méjì yẹn ká mú pọ̀ lẹ́ẹ̀kan náà.
Actually, mo ti máa ń sọ eléyìí tipẹ́tipẹ́. Àwọn tí wọ́n bá dẹ̀ ń tẹ̀lé mi náà, wọ́n mọ̀ wípé mo ti bẹ̀rẹ̀, ó ti lé lógún ọdún sìn tí mo ti bẹ̀rẹ̀.
Tẹ̀ ti ń bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni. Then ẹni tí mo ti pasẹ̀ wọlé, Taiwo Hassan Ogogo ni. Bọ̀ kì í ṣàwọn náà kọ́ mi iṣẹ́ o.
Àwọn kan náà kọ́ yín ṣe bẹ̀tẹ̀, àwọn náà mú yín wọnú eré.
Ó ní àbúrò wọn kan àjọ wà ní Ìlàró ńgbà yẹn nìyẹn ṣáà ló mú mi lọ sọ́dọ̀ wọn nígbà yẹn ńgbà tí.
Ṣé Ìlàró náà ni wọ́n wà gbà yẹn?
Ògo sí Ìlàró, Èkó làwọn wà.
Èkó náà wà, òkè.
Because but Ìlàró ni ọmọ Ìlàró ni wọ́n. So àbúrò wọn yẹn ni mo á ṣàṣọ pé mo ní interest nínú something like that pé nígbà yẹn. So nígbà tí mo á parí ND mi, so ni mo á lọ sí Though before then mo ti lọ bá wọn, wọ́n ní ó dáa kó lọ sí school, pé kò dáa tó o bá lọ sí school, kò dáa.
Sí Èkó. Pé kò dáa.
Ṣe ti understand? So mo á fi decide pé okay.
Ṣé kìíní ń pọ̀jù fún yín ni?
Ẹ ó dà pé ó lọlẹ̀ díẹ̀.
Ó lọlẹ̀ díẹ̀. Ah, ó dà báwọn ẹ̀yẹ́ máa sọ̀rọ̀ yọ wọlé.
So nígbà tí mo á parí ND mi, tí mo á lọ sẹ́kọ̀ọ́, tí mo lọ ṣe IT mi lẹ́kọ̀ọ́. So bí a ṣe decide, bí ó ṣe mú mi lọ sí ọ̀dọ̀ wọn nìyẹn lọ́dún fa.
sọ́dọ̀ wọn
So òun ṣáà lo ọdún fa ni mo á dé lóògùn á sọ fún mi pé èmi ń gbé ní Abúlé Ẹ̀gbá den lọ́dọ̀ àǹtí wa kan, àǹtí mi gangan. So then mo máa lọ fún rehearsal, kò sí bó ṣe máa ṣiṣẹ́ yẹn tó ní lọ fún rehearsal. So Ògo wa ní pé ọdún fa ní ọ̀dọ̀ tiwọn ní Èbúté Mẹ́ta, pé then méjì ní rehearsal, Monday and Wednesday, ok.
lọ rehearsal. Láàrin Ẹ̀mẹ́ta.
Mẹ́ta. Monday, Wednesday and Fridays. So wọ́n wá sọ fún mi pé nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé mi lè máa wá láti odidi ibẹ̀ yẹn wá sí ẹ̀pọ̀ jì sí mi.
Wọ́n consider ẹ̀.
Pé but àwọn ní èèyàn kan táwọn respect, táwọn kan máa ń wò pé ẹni yìí ó mọ iṣẹ́ eré yẹn dáadáa. Wọ́n wá ní kí n lọ sọ́dọ̀ ẹnìkan tó ń pè ní Mọ̀súrù Ọbádínà Fálà.
Mọ̀súrù Ọbádínà Fálà.
Fálà. So ẹ mọ̀ pé ayé ìgbà yẹn dẹ̀ ni kò sí fóònù.
Kò tí ì sí fóònù.
Kò sí fóònù rárá gbà yẹn.
Ẹ máa jámọ́ra ni.
So but God so good, bàtà náà máa ṣáàyí wọ́n júwe ilé wọn fún mi. Bẹ́ẹ̀ ìjọ yẹn mo kúrò ní ibi iṣẹ́ mi, mo yẹ kúrò ní ibi iṣẹ́ mi, mo kàn pàdé ọ̀gá mi ní títì ní Ẹni tí mo wá lọ, tí mo ṣì wò pé Bẹ́ẹ̀ ni, tí mo ṣì wò pé tó bá di weekend máa wá lọ, mo ṣe rí wọn títì ní pé ah, ẹ sà látọ̀dọ̀ Ògògó ní o, báyìí báyìí.
Ẹ pàdé ẹ tẹ̀ ń wá lọ gan. Ee, ẹ tẹ̀ ń wá lọ nà là ń kó. Ẹ̀yin náà
Àwọn náà wá fún mi ládírẹ́sì. So mo ṣe lọ síbẹ̀ nìyẹn, mo dẹ̀ kọ application, I did everything. Owó tó ní kí n san, mo san and
So ẹ̀ tẹ̀lé ló kọ́ yín iṣẹ́ nìyẹn.
Ẹni tó kọ́ mi iṣẹ́ gangan ni Fálà.
Fálà.
Bẹ́ẹ̀ ni.
Yọba dáa fún yín. Ẹ dákun, wọ́n ní ká béèrè lé lọ́wọ́ yín o pé ẹ dákun, ṣé ẹ ti ṣe ìgbéyàwó o? Pé tá bá ṣe ìgbéyàwó, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, níjọ́ wo lẹ ṣègbéyàwó? Tó rọ́pọ̀lọpọ̀ ọkùnrin wọn ìrántí ọjọ́ ìgbéyàwó wọn.
Ah, èmi, in fact, ìgbéyàwó mi pé 11 years lánàá.
Hey, Jesus Christ of Nazareth.
Congratulations to me.
Congratulations o. Ẹ a máa lọ sí ọ̀yùkà yìí tá a lọ wẹ̀ ẹ̀yin lẹ́sàn-án wò rẹ̀.
Yeah, mo ti níyàwó.
Wọn lọ ti níyàwó, ìgbéyàwó wọn pé ọdún 11 ní àná.
Lánàá, yeah.
Yọba dáa fún yín. Wọ́n dá ní kí béèrè wọ́n yín pé èmi ò fẹ́ béèrè ilé ẹ, ṣọ́ra yín o. Wọ́n níyàwó mélòó lẹ́ni òjé? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o.
Ìyàwó kan ni, mi níjú ìyàwó kan lọ.
Ẹyọ kan ládùúgbò gbogbo obìnrin tí ń bẹ nínú Nollywood.
Rárá, ìyàwó mi ò tiẹ̀ ń ṣe onífíìmù pàápàá.
Kí ẹ̀dùn mo tiẹ̀ ní mọ̀ àbẹ̀rẹ̀ béèrè yẹn lọ́wọ́ ẹ̀yin nígbà tí mò ń wọ Ọdúnládé Adékọ́lá lọ́jọ́ òun, mo rí pé ìyàwó rẹ̀ náà ń ṣe eléré. Ẹ̀tí náà tún wá débì, ẹ̀ tún níyàwó yín ṣe eléré. Kí ló dé tí ìyàwó yín ọ̀mọ́ ṣe eléré? Bàbá wa Ògúndé, gbogbo àwọn tó ń bá wọn ṣeré, ìyàwó wọn náà máa ń jẹ́. Bàbá wa Aisho Pẹpẹ, gbogbo àwọn tó ń bá wọn ṣeré, ìyàwó wọn náà máa ń jẹ́. Bàbá wa Bàbá Àsàlá, ìyàwó àwọn tó máa ń ṣeré, ìyàwó náà máa ń. Kí ló wá ṣe ẹ̀yin tó yẹ pé ẹ̀yin àwọn ará àtàrẹ lọ́mọ mú tẹ̀yìn mú ìbéèrè yín wọn sí lórí pépà tẹ̀yìn mú wọn lára ìtẹ́jọ́ ń ṣeré?
Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ọ̀kan fún yín. Ṣé ẹ rí àwọn bàbá tẹ́ ẹ dárúkọ yìí?
Bẹ́ẹ̀ ni, torí pé bàbá làwọn.
Ní ayé ìgbà yẹn, nǹkan tó ṣẹlẹ̀ rè, kò sẹ́ni tó fẹ́ fọmọ ẹ lẹ̀ tó jọ́ ọmọbìnrin pé kó máa lọ ṣiṣẹ́ eré. Ṣọ́rọ̀ mi yé yín? So ìwọ̀nba lítú obìnrin tí wọ́n bá rí, wọ́n láti fẹ́ wọn ni.
Wọ́n bá rí,
Tí wọn ò bá fẹ́ wọn, Sẹ́ni tó máa fọmọ ẹ lẹ̀, kò dẹ̀ sẹ́ni tó máa gbà kíyàwó òun ṣeré.
sẹ́ni tó máa fọmọ ẹ lẹ̀.
So ìyàwó wọn lè tó bíi 10, gbogbo àwọn tẹ́rí tó ń ṣiṣẹ́ yẹn, tó máa ń ṣiṣẹ́ yẹn pátápátá ni wọ́n fẹ́, torí tí wọ́n bá fẹ́ wọn máa lọ.
Wọ́n máa lọ. Sọ́kọ tó máa fẹ́ fẹ́ wọn náà.
Kò sẹ́ni tó máa fẹ́ fẹ́ wọn.
Ó dà bẹ́ẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn nígbà tán ní Fẹlá fẹ́yàwó 27 gbà wọn. Wọ́n wá ní àwọn tán bá wọn tán bá Fẹlá jó ni.
Ta ló fẹ́ fi ìyàwó ẹ̀ lẹ̀ kó máa lọ jójó tó lẹ́yìn Fẹlá? Ẹ̀ẹ́, so ìyàwó ẹ̀ náà ló lè lò.
Ọ̀rọ̀ burúkú tó tẹ̀rín ọ̀dà ọjà ẹ̀dá tẹ̀ yànyàn náà, ẹ̀yẹ yẹn wá tẹ̀ wá lé ìdí nìyẹn o. Mo ti ní máa béèrè béèrè yẹn, mo béèrè ẹ̀ báyìí, ẹ ti gbọ́ ìdí táwọn eléré tí wọ́n yé fẹ́ ẹ ẹ ok. So láyé ìsìn báyìí, àwọn bàbá ti fọmọ wọn lẹ̀ pé ó yá, lọ ṣeré.
Ẹ ṣe wá rí nísìnyìí, civilization ti wà, education dẹ̀ ti wọ̀. So àwa ọmọ ọ̀sìn a ti mọ̀ pé Kì í ṣe pé jíjà, kì í ṣe pé a lè fẹ́ wọn, a lè fẹ́ àwọn tó wà nídìí iṣẹ́ wa, àmọ́ ibi tí wọ́n bá ti rí ìfẹ́ náà ló ti máa mú.
Ẹ ti já, ẹ ti já. Tó máa mú.
Sọ̀rọ̀ mi yé yín? Then nǹkan kan tó máa wà ní pé tí ọkọ àti àbájọ ṣiṣẹ́ kan náà, tí ó bá gba bí lọ, tí ìyàwó gba bí lọ, mo lè lè lọ location ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, kíyàwó náà gba tiẹ̀ ẹ̀jọ̀, ta ló fẹ́ tọ́jú àwọn ọmọlé? So ìyá consider àwọn nǹkan bẹ́ẹ̀. Mo lè fẹ́ yàwó tó jẹ́ pé entertainment ló wà, bóyá òun kọrin, ṣe hàn pé olórin oní time Ó yàtọ̀ sí pé àjọ lọ sí same shooting, so
yàtọ̀ sí ṣe shooting. Ẹ̀rá tún tẹ̀ tún jẹ́ kí respect ó wà.
Ẹ̀hẹ́, ìwọ ṣe tiẹ̀, jẹ́ ń ṣe tèmi.
Àbí adówó àmì tán san fún wa náà, kí ló ṣe àmì tí sìn kan jẹ́ náà, àmì tí kìnnì kan ṣe yọba dáa fún yín bàbá. Wọ́n wá ní ìbéèrè eléyìí o, mo sọ ìbéèrè kejì yẹn, mo ní ní Nàìjíríà wọn yìí kọ́ ọmọ fọ́bọ́ lọ́mọ, l'Amẹ́ríkà wọn máa kà á torí pé òun lẹ́rìí fáìlì táàsì. Táwọn èèyàn ti ń pè wá sórí ètò nu, ọ̀dà ìpá àwọn èèyàn ti ń pè wá wọlé sórí ètò. Ẹ dákun, ẹ jẹ́ sáré gbé kọ́ọ̀lù yẹn ná. Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà o. Àlejò wa, bàbá wa Adékúnlé Adégbìtẹ́ náà wà lórí ètò. Ẹ dákun, ta ló ń sọ̀rọ̀ o?
Ẹ káàsán, orúkọ mi ni Ìyáàfin Ọ̀rọ̀pọ̀.
Ẹ kú àbọ̀ o.
A fẹ́ kí yín kú àlejò ni. Ẹ kú àlejò ní o.
Ẹ ṣeun o. Ẹ ṣeun o, ẹ bá kí àlejò wa o.
Mr. Adégbìtẹ́, a kí yín o.
Ẹ lẹ́ mà, ẹ ṣé gan ma o.
Ẹ káàbọ̀ sí Dayọ̀ Agboola Radio TV.
Àwa nìyẹn o, àwa nìyẹn o.
Ẹ jọ ẹ gíláàsì ojú yẹn ò jẹ́ ká rí ọ̀nà rí ojú yín
Ah, ok, mo ti yọ, mo ti bokú o, mo ti bokú o.
A ní pé bóyá àlè mélòó lẹ ní tẹ́ fi cover ojú yín tó yẹn, agbọ́pẹ́ níyẹn níyàwó kan bọ̀, àlè mélòó lẹ ní bóyá torí ẹ̀ lẹ ṣe cover ojú yín.
Èmi aláya má lálẹ́.
Ok.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe àrùn. Ẹ sọ ọjọ́ wo lẹ máa premiere movie yín yẹn?
Ẹ ṣé gan. Ṣé Maryland lẹ́wà?
Maryland, Baltimore bí ni mo ti ń sọ̀rọ̀.
Baltimore bí lẹ́wà, ok ma.
Ẹ.
Ọjọ́ Saturday ni, on the 7.
Saturday. Ok.
Ọjọ́ Saturday.
Ok, ẹ bá wa fún bàbá Sọ́wọ́nyá ládírẹ́sì, a máa yọjú síbẹ̀.
Ẹ ṣé gan ni mà.
Màá tiẹ̀ gbé àdírẹ́sì yẹn, màá gbé sórí ìwòran yín nísìnyí kẹ́ ẹ máa wò ó. Àdírẹ́sì yẹn rèé, ẹ máa wò ó lórí ìwòran yín báyìí.
Aago 9 alẹ́ ni gbogbo ẹ máa bẹ̀rẹ̀ o. Bẹ́ẹ̀ ni o.
Ok, no problem.
Bẹ́ẹ̀ ni mà.
A máa rí yín níbẹ̀.
Ẹ ṣé gan.
Ó dàbọ̀.
Ẹ ṣé mà.
Ẹ ṣeun, ẹ ṣeun màmá wa, yọba ń dáa fún yín. Ẹ wọ́n ní náà the 7th níjọ́ Sátidé, ọjọ́ 7 oṣù 12 yìí ni o. Wọ́n ní 1401 University Boulevard, 1401 University Boulevard East, Hyattsville, MD 20783. Ńbẹ̀ náà ti máa ṣe o láago 9. Ẹ̀jẹ̀ àpàdé ńbẹ̀. Làṣìṣì Alápòkà, ẹ̀jẹ̀ àpàdé ńbẹ̀. Bàbá wa Kúnlé Adégbìtẹ́, àwọn náà ń gbé bọ̀ wá fún yín. Ó gbóná fẹlifẹli, ó gbóná fẹlifẹli. Ẹ má mí ṣe ẹ o, ẹ̀jẹ̀ àpàdé ńbẹ̀. Ó dáa bàbá wa, ìbéèrè tó tún jọrú kálá béèrè jàre kó tó di pé màmá wa pè wọlé. Wọ́n ní Ṣé ẹ ti bímọ sà?
Bẹ́ẹ̀ni.
Wọ́n tó wáyé pé ẹ ti bímọ, ọmọ mélòó lẹ ti bí o, tó náà fi ń file tax l'Amẹ́ríkà?
Mo ti bímọ, mo ti bímọ. Mi ì bí jọmọ méjì lọ.
Méjì?
Bẹ́ẹ̀ni.
Ó sì kú mọ́ mẹ́sàn-án sí o, torí football team ní àbúrò mi.
Àwọn ọmọ alálùbáríkà obìnrin méjì làǹtìlanti.
Ah, ó ti dá. Ẹ bá àṣejù láti ẹ̀ mọ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Clinton tó jẹ president, tó jẹ́ ìyàwó gan tó jẹ president, ọmọ kan ṣoṣo náà bí, obìnrin dì ní. Ẹ tó lówó jù nílé ayé yìí tán pè ní Bill Gates, ọmọ kan ṣoṣo ló bí, obìnrin náà sì ni.
Obìnrin ni.
Kí wá ló ń ṣe wá? Kọ́lọ́run ràn wá lọ́wọ́ gbogbo lọ́mọ. Ẹ bàbá wa, wọ́n ní kábẹ́ lọ́wọ́ yín pé lọ́wọ́lọ́wọ́ yìí o, níbo lẹ̀ ń gbé? Àmọ̀pẹ́ wá sórílẹ̀‐èdè Amẹ́ríkà báyìí, níbo lẹ̀ ń gbé? Ṣé China lẹ dúró sí ni, àbí South Africa, àbí Nàìjíríà, àbí bò? Wọ́n ní ìlú wo lẹ̀ ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí?
Ìlú Nàìjíríà ni mò ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí.
Orílẹ̀-èdè Nàìjíríà náà ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, òun lẹ̀ ń gbọ́ yẹn o. Wọ́n wá ní kí n béèrè lọ́wọ́ yín pé àwọn ìlú wo, àwọn orílẹ̀-èdè wo lẹ ti rìnrìn àjò lọ?
Mo máa ń sábà wá sí Amẹ́ríkà dáadáa.
Amẹ́ríkà, ó dé ní.
Mo dẹ̀ ti lọ Canada.
Canada, ó dé jì.
Mo ti lọ sí South Africa.
Ẹ lọ South lọ́dẹ̀ ta àṣé ìgbà tẹ́ rí xenophobia lẹ́sà kúrò bẹ́ẹ̀.
Rárá o. Ojú bẹ́ẹ̀ lọ, a dẹ̀ ti lọ, a ti lọ àwọn olùkéèké kan náà.
Ẹ ti lọ káàkiri Áfíríkà náà.
A lọ Kútọ́nù Káàkiri ẹ.
Òun lẹ gbọ́ yẹn o. Wọ́n wá ní kí n béèrè pé eré mélòó gangan gan lẹ́yìn fúnra ara yín ti ṣe jáde o, bàbá? Àwọn pẹ́ ẹ̀ máa àwọn èèyàn ṣeré. Wọ́n ní mélòó gangan ló jẹ́ tiyín tẹ̀ ti ṣe jáde?
Ah, mo ti ṣe tó sinimá tí mo ti ṣe, ó ti tó bíi 11.
Tó yẹ pé tiyín fúnra ara yín?
Ẹ mi fúnra mi produce ẹ̀.
Jésù Kristi of Nazareth, 11.
Bẹ́ẹ̀.
Owó mọ̀nù.
Ah, ẹ bàbá, tèmi ló tún kéré jù, torí pé mi ní believe nù pé akọ̀rọ̀ ṣiṣẹ́ gbùrù.
Pépè tí yẹn tún kéré, àwọn ẹlòmíì tún ti ṣe lọ. Ẹ jẹ́ béèrè béèrè kan. Wọ́n ní owó láti máa ń shoot fíìmù àmọ́ pọ̀, àmọ́ tó millions.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ sì máa ń make owó yẹn padà nínú àwọn fíìmù tẹ̀ ń shoot?
Ẹ ṣe, ẹ ṣe, torí pé a ti make ẹ̀rí ńgbà kan, àmọ́ nísìnyí àwọn piracy wọ́n ti fẹ́ pa wá, wọ́n ti pa wá ní ìṣe pé wọ́n ti fẹ́ pa wá.
Àìsíkú ẹ̀ tí kú.
Ah, bàbá.
Wọ́n ní lọ́ní jẹ́ òkúta yẹn tó ti kú òlè lọ.
Financially wọ́n ti pa wá.
Irú kan láti fún bàbá Sàláńgbà ọ̀nù.
Bẹ́ẹ̀ mo sọ fún yín. So with that
Ẹ ok, ẹ máa sọ lọ ná.
So with that reason yẹn tí mo ṣe ń ṣe tí mo ń ṣe yìí.
Ok, piracy tán ń ṣe, báwo náà ṣe ń pirate ẹ̀? Because ó dà pé Nàìjíríà náà ṣe ń pirate, àbí?
Nàìjíríà ni alábà.
Wọ́n á ṣe CD yẹn jáde, àbí?
Ṣe rí, wọn ò tiẹ̀ nídìí láti sọ pé kínní bó ṣe wà yẹn, tí marketer bá ti ń release tiẹ̀ lọ́jà báyìí, ìjọ tí marketer ń release yẹn làwọn náà release tiwọn.
Wọ́n dẹ̀ ṣe the same thing, the same
Bẹ́ẹ̀ mo sọ pé àwọn wà ní ṣe ní ẹyọ kan o, wọ́n lè kó bíi fíìmù, ká ní fíìmù 20 jáde ní ọjọ́ kan.
Lọ́jọ́ kan.
Wọ́n á kó gbogbo 20 yẹn sínú CD kan.
CD kan.
DVD kan.
Ah!
Ṣe rí i pé wọ́n wá tà ní ₦100.
Gbogbo 20 yẹn sínú ẹyọ kan.
Ẹyọ kan, wọ́n wá tà ní ₦100.
Ah, ọmọ aráyé mọ̀ níkà o, ọmọ aráyé mọ̀ níkà o. Ẹ mo tẹ̀ mo fẹ́ béèrè léyìí. Ìgbẹ́ wọlé lẹ́ẹ̀kan, ẹ̀rí tá à ń wo eré lórí YouTube lẹ́ẹ̀kan. Ṣé àwọn YouTube eré yín tó bá wà lórí YouTube, ṣé wọ́n ń sanwó fún yín àyíbò tó l'Amẹ́ríkà hàn yín? Tó bá ti ní íńtánẹ́ẹ̀tì ńlẹ̀ ẹ, YouTube ọ̀fẹ́ ni o. Bó lẹ́yìn ṣe Nàìjíríà, ṣé ń sanwó fún ni?
YouTube ni wọ́n ṣe ń yọ wá díẹ̀ díẹ̀ báyìí nínú oko ẹrú àwọn Àwọn piracy.
Parí. Báwo lẹ ṣe ń yọ yín?
Torí wípé àwọn marketer wa, àwọn náà ti ní channel lórí YouTube. Gbogbo èmi làwọn Oleku TV ní o, Yorùbá Wood o, Ìbákà ni àwọn marketer kan ló ní.
Ìbákà. Kankan, ok.
So wọ́n wá gbé àwọn fíìmù lẹ́yìn tó bá tà tán ní àárín ọjà.
Láàrin ọjà.
Ìyẹn ò tiẹ̀ rí tà mọ́, but wọ́n ṣá release ẹ̀ ṣá.
Káwọn èèyàn Torí kò sẹ́ni tó fẹ́ máa lo CD mọ́.
Káwọn èèyàn ṣàmọ̀ kó jáde. Bẹ́ẹ̀ ni, wọ́n wá gbé sí orí YouTube. YouTube, number of views tí wọ́n bá ní ní YouTube máa fi sanwó fún wọn. So òun la ṣe ń bi àwọn èèyàn kán máa wo iṣẹ́ wa.
Ṣé ní orílẹ̀-èdè Nàìjíríà náà, àwọn èèyàn ń rí wò lọ́fẹ̀ẹ́ báwa ṣe ń wò yìí náà ní Nàìjíríà?
Yeah, àwọn aláwọn èèyàn tí wọ́n tó ń wo fíìmù lórí fóònù wọn ní Nàìjíríà dáadáa dáadáa.
So views àwọn àti wò yẹn náà máa sọ fún marketer.
Náà máa Sáwà.
Marketer wa get across sẹ́yìn náà. Ah, yọba ń dáa fún social media o.
Á dáa fún wọn pọ̀.
Ah, ẹnìkan sọ̀rọ̀ lọ́jọ́ òun, ó ní láyé ìgbà kan náà máa ń shoot fíìmù tó yẹ pé wọ́n máa ń ṣe helicopter shot, Ẹ sanwó helicopter, ẹ sanwó cameraman, pé nísìnyí báyìí ebi ti dé sí helicopter àti cameraman nígbà pé drone ti dé.
Tí drone ti dé.
Ẹ tó ní fíìmù gan lè jókòó kó wọn wa drone fúnra rẹ̀.
A máa ṣe bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ayé mọ̀ níkà o.
Technology nìyẹn.
Ó dé ojú ẹ̀. Ọ̀dà bàbá wa, wọ́n wá ní lẹ́yìn kẹ́ ẹ máa ṣe movie o, kẹ́ ẹ máa ṣe fíìmù, pé iṣẹ́ mi ìwò lẹ́ tún lè ṣe. Irú èmi ń sìn láì, èmi á máa kọrin, èmi á máa lùlù, èmi á máa kanlé, èmi á máa wa mọ́tò, gbogbo ẹ̀ lèmi á máa ṣe. Èwo lẹ́yìn tó lè ṣe lẹ́yìn movie tá ẹ̀ ń ṣe?
Business lèmi tún lè ṣe.
Business?
Because nǹkan méjì ló, nǹkan bíi mẹ́ta ló wà lọ́kàn mi pé number one, àkọ́kọ́ ni pé ó wù mí kí n máa act movie.
One.
Ẹlẹ́ẹ̀kejì, ó wù mí kí n jẹ́ lọ́ọ̀yà.
Kẹ́ jẹ́ lọ́ọ̀yà, two.
Ẹlẹ́ẹ̀kẹta ni pé kí n jẹ́ business man.
Kẹ́ jẹ́ businessman. So ẹ ti achieve bẹ́ẹ̀, lẹ ti achieve bẹ́ẹ̀ báyìí.
So Mo ti mú movie.
Ẹ ti mú movie actor. Ṣé ẹ ti lọ sùkúù fún lọ́ọ̀yà náà?
Ah.
Ẹ ti lọ yẹn lọ́wọ́.
Mo ti fi ẹlẹ́ fọmọ.
Ẹ ti fi yẹn lẹ́fọ̀ọ́ mọ́. So business yẹn lọ́wọ́.
Business yẹn làwa mú báyìí.
Kówó pé kókó company.
Bẹ́ẹ̀ ni.
Torí orúkọ tẹ́mi fi sẹ́yìn ọkọ̀ mi lẹ́yìn Dayọ̀ Agboola.
Kówó pé.
Kówó pé, owó ni kókó.
Owó ni kókó.
Owó ni kókó.
Ah, owó ni kókó.
Lẹ́yìn owó, wọn á nìkan owó mu.
Owó ni.
Lẹ́yìn owó, owó náà tún ni. Lẹ́yìn owó, owó náà
Owó ni tún ni. Owó, owó, owó ni.
Owó, owó, owó. Torí pé láìsówó, ara wa tá à ń wò báyìí, tó yẹ pé à ń wo àwọn èèyàn wò wá ní káàkiri àgbáláyé, láìsówó kò lè jáde.
Bàbá, bàbá, ẹ má sọ pé mo kọ́ tí yín.
Okay, sir.
Mo wọ studio yín. Nígbà tí mo kọ́ wọ studio yín, mo fọ́.
Ah, oore ọ̀fẹ́ Ọlọ́run.
Torí wípé kéèyàn tó lè gbèrú nǹkan báyìí kalẹ̀, àwọn èèyàn dẹ̀ ń wò lé lọ́fẹ̀ẹ́ ní ìlú Amẹ́ríkà, kéèyàn gbèrú nǹkan báyìí kalẹ̀, iṣẹ́ lẹ ṣe o.
Oore ọ̀fẹ́ Ọlọ́run ni o.
Torí pé Nàìjíríà lèmi ti ń rírú àwọn nǹkan báyìí pé èèyàn lè korúkọ báyìí jọ, ẹ dẹ̀ wá sínú ìlú ẹ̀ ṣe orúkọ báyìí, lágbára Ọlọ́run bá ẹ jèrè ẹ̀.
Àdúpẹ́ lọ́wọ́. Àmín lórúkọ Jésù.
Ẹ jèrè ẹ̀.
Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù. Ẹ ṣeun, yóò bá dáa fún yín. Láì jẹ́ tí ní ẹ gbàdúrà fún, ẹ jẹ́ gbàdúrà fún wa. Ẹ wo, ire ire yóò máa bẹ́yìn náà.
Àmín, àmín, àmín.
Bẹ́ẹ̀ yẹ popular yìí lẹ́tùmọ̀ popular sí.
Àmín, àmín Ọlọ́run.
Gbogbo àwọn etí tí ò tí gbọ́ ròyìn tẹ́lẹ̀, ire ayọ̀ náà máa gbọ́ ròyìn sí.
Àmín Ọlọ́run, àmín.
Bàbá wa ní pé kí n béèrè pé oúnjẹ wo lẹ fẹ́ràn jù?
Tí mo fẹ́ràn jù?
Lẹ fẹ́ràn jù.
Òkèlè ni.
Òkèlè póríṣiríṣi, alámọ̀lá, níyàn.
Ah, ẹ má jẹ́ kí n sọ kọ́ má lọ fi sínú oúnjẹ fún mi.
Ok. Wọ́n ló ń jẹ òkèlè làwọn.
Mo fẹ́ràn òkèlè.
Wọ́n ló ké oúnjẹ òkèlè làwọn fẹ́ràn jù o. Tó wọ́n láwọn ò dẹ̀ fẹ́ sọ kẹ́rẹ́ lọ ọ́fíìsì oúnjẹ fáwọn.
Ah.
Ọ̀dà wọ́n wá ní lọ́nà kejì, oúnjẹ wo lẹ́yìn ò tiẹ̀ wá fẹ́ rárá rárá rárá?
Tí mi ì fẹ́, ṣé nǹkan wà tí mi ì fẹ́ ṣá?
Torí mo lábúrò kan tó yẹ pé téèbó bá ní bínú yọ jọ̀dà tó wá gbọ́dọ̀ alẹ́ bá yọ ọmọ jẹ́.
Èmi ò lè jọ̀dá o.
Òyìnbó kan lè bínú pé àìmí ní sí ọ tó wá ń jọ̀dà. Ẹ̀hẹ́n. So ẹ̀yin, oúnjẹ wo wá lẹ́yìn ò fẹ́ràn?
Ah, bóyá mi really fẹ́ràn kí n máa jẹ iṣu ṣá.
Ìṣù, kí ló dé, kí ni díẹ̀?
Ẹni tó bá ti lé mi láìkẹ́.
Yọmọ ta yín láyà.
Yẹ kó máa ń ta mí láyà, ó kàn máa ń dúró sí yàn lára ni.
Ẹ fẹ́ waste time nítorí pé ó le, kì í tètè digest.
Something like that.
Wọ́n láwọn ò fẹ́ràn su, tọ́ bá wá kí ọ bá gbé su fún wọn, ọkàn waste rẹ ni o. Bàbá wa, ẹ jẹ́ sáré wọ yàrá kéde díẹ̀ kó tó di pé a tún bá ètò wa yìí lọ, torí pé àwọn tí wọ́n sanwó kéde wọ́n ti dúró, wọ́n wò wá pé àwọn people yìí ṣé ẹ̀ ní ṣe kéde wa lónìí ni a máa ṣe ẹ̀ mọ́ wọ́ọ̀rì àlejò tá a gbé wá. Ẹ náà bínú. Ẹ̀yin ẹ rèé tẹ live, bàbá wa, ẹ rèé tẹ live. Mo believe pé kò tí ì yọjú tí tó ń lọ lọ́wọ́ lọ́hùn-ún. Ń bọ̀ o, ń bọ̀. Ẹ dàgbà ẹni bí gígùn eléyìí, ẹ jẹ́ á máa wò ná. Ń bọ̀, ń bọ̀, ẹ jẹ́ sáré gbé kéde sí, màá yanjú yẹn, màá yanjú ẹ̀. Ẹ jẹ́ sáré gbé ìkéde sí náà káwọn èèyàn mọ nǹkan tá à ń tà, kán rí tá à ń tà. Ẹ̀yin kéde yẹ bọ́ bí lẹ́rọ̀ o. Come out now before I change my mind. Àbí wọ́n sì àlẹ́ ń dọ̀jì, wọ́n lè dọ̀jì, wọ́n lè dọ̀jì. Ẹ̀yin èèyàn wa, mò ń bọ̀ kó tó di pé mo jù kéde sí, ẹ bá gbádùn orin bàbá àrà lọ díẹ̀ díẹ̀ náà ń bọ̀.
Gbohùngbohùn rẹ̀ yóò gba orúkọ, gbogbo ayé yóò sì gbọ́. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi, Jésù kú fún aráyé.
Ẹ ṣeun, ẹ jẹ́ wọ yàrá ìkéde lọ. Ẹ tẹ́wọ́n fẹ́ pè wá lẹ́yìn ìkéde, ẹ pè wá sórí nọ́mbà yẹn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, nọ́mbà producer lélẹ́yìí. Lẹ́yìn ètò gan, ẹ pè wá, ẹ chat pẹ̀lú wa, ẹ jẹ́ àmọ́ tẹ́ ń tà. Ẹ̀ ń tí ẹ fẹ́ ṣe ìkéde, ẹ jẹ́ àmọ́ tẹ́ ń tà.
Ayé wọlé mi o,
Of Apostle Ayodele Babalola is at it again. Ìlọrin Fire Crusade. It's high time for you to have a divine encounter with your maker in these 5 days Ìlọrin Fire Crusade. From Monday 16th to Friday 20th December. The power over storm. God is ready to put an end to every storm in your life, business, finances, family. Under the anointing of the servant, Evangelist Emmanuel Toluwa Shakeredolu, Ìlọrin DCC Superintendent, with CAC President Worldwide, Pastor A.O. Akinoshu, Songs Ministration, Ìlọrin DCC Mass Choir, Ayari Bamidele, Sister Oladosu Twins, Elijah Akíntúndé Ọlọ́run Sọ́bẹ̀. Venue is Ìlọrin City Stadium from Monday 16th to Friday 20th December. Time 5 p.m. daily. Packaged by CAC Okesego Taiwo Isale, Ìlọrin DCC headquarters. It is going to be an unforgettable encounter with Almighty God. Don't miss it. Jesus is Lord.
Ti dóde ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọwọ́ yá.
Ètò Ṣọwọ́nyá ti dòde o. Ṣọwọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí.
Ṣọwọ́nyá.
Ni ó máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sọ̀ ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayo Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayo Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Domi alágbàbọ̀rọ̀ gini yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o.
Adéyanjú aládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò háì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pókú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyanjú aládé o. Adéyanjú aládé o.
For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best.
Oh.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lírí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Ẹ̀mí mímọ́ gbẹ́jọ́ mi rò, ìwọ ló ní wá.
Ìlọrin City Fire Crusade. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá. Ó ṣe tó fẹ́ ṣiṣẹ́ agbára ní Ìlọrin City Stadium. Àkórí ìsọjí ìta gbangba lágbára ni. Power over storm. Agbára lórí ìjì. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Monday 16 to Friday 20th December 2019. Wọ́n ní ìrírí iṣẹ́ agbára bíi ti 1930. Ọlọ́run ṣe tó fẹ́ gba ọkànlá. Ó fẹ́ jẹ́ ìdè parapa. Ogun ọjọ́ pípẹ́ tó ṣe tó wọ́n fẹ́ ṣẹlẹ̀ sẹ̀kẹsẹ̀. Ọlọ́run fẹ́ lọ. Evangelist Emmanuel Tolúwa Ṣakérèdọ́lù JP. Ìlọrin DCC Superintendent. Pẹ̀lú CAC President Worldwide. Pastor A.O. Akínyọ̀ṣù. Àwọn olórin ẹ̀mí. Ìlọrin DCC Mass Choir. Ayé Wíwá Bámidélé. Sista Ọlọ́dọ̀ṣù Twin. Àjẹ́ Akíntúndé Ọlọ́run ọ̀sán bẹ́ẹ̀. Aago 4 ìrọ̀lẹ́. Nínú ìsọjí yóò ti máa jò. Ní Ìlọrin City Stadium. CAC. Òkè Ìṣẹ́gun Táíwò Ìsàlẹ̀ IDCC Headquarter Kwara State ló ṣe agbátẹrù ìsọjí yìí o. Agbára Ọlọ́run máa já gbogbo ìdè.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ Ajé dọjọ́ Jímọ̀ ni o.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 085 78.
Ó lè jẹ́ nìyẹn.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́.
Ẹ o àyè àyìn ọ̀họ́. Mo ní Ṣọwọ́yá lẹ́tọ̀, ètò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́yá lẹ́tọ̀, ètò tí gbogbo gbajúmọ̀ ń gbọ́. Ṣọwọ́yá lẹ́tọ̀, ètò tó yẹ pé káàkiri àgbáláyé lẹ́ ń gbọ́. Mo ní ẹ káàsán bí tẹ́ ẹ ti ń gbọ́ mi, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ojúmọ́, ẹ kú òru, ẹ kú àjìn, ẹ kú gbogbo ẹ̀, àbí torí ẹ̀wọ̀n pélé ayé náà lóríṣiríṣi ni. Mo ní orí ètò Ṣọwọ́yá náà la wà o, láti Dayọ̀ Agboola rédíò TV, Babalonta Digital Studio, láti beam live to the world. Baltimore là á fi kalẹ̀ sí nílùú nípínlẹ̀ tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Àlejò wa, bàbá wa Kúnlé Adégbìtẹ́, àwọn náà ti wà lórí ètò látẹ̀kan. Rípa àti ń ju gbogbo àti ń ju gbogbo àti ń béèrè béèrè lọ́wọ́ wọn. Mo lè sọ fún yín, wọ́n bọ̀ wá fẹ́nu ara wọn sọ o movie yẹn bọ́n yìí fẹ́ kẹ́ ẹ wá, ṣùgbọ́n kó tó di pé wọ́n ṣe, wọ́n máa rí Yorùbá ní ọ̀bẹ ìgbé èkú ìdí ara ẹ̀ bàbá láàárọ̀, ọ̀bẹ tó wá yí díẹ̀ báyìí tán fi kíní sí, yóò lọ gbẹ́ èkú ìdí ara ẹ̀, yóò gbẹ́ èmi ò gbẹ́ èkú ìdí ara tèmi. Ló bá di on the 21st, on the 21st, ọjọ́ 21 oṣù kejìlá yìí, ẹ jẹ́ á pàdé, ẹ jẹ́ á pàdé ní Baltimore. Baltimore gbàlejò Babalonta Production àti Dayọ̀ Agboola Radio TV. Àwọn náà ń pè yín o, wọ́n ń pè yín sí Father Christmas Night of 1,000 Praises. Ọ̀fẹ́ lówó wọlé, ọ̀fẹ́ ló ń jẹ, ọ̀fẹ́ ni mímu, ọ̀fẹ́ làwọn ọmọdé ó gbẹ̀bùn, àgbàlagbà gan ọ̀fẹ́ ni ó gbẹ̀bùn. Àwọn ẹ̀bùn dẹ̀ wà lóríṣiríṣi tẹ́ máa jẹ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Ẹ jẹ́ pàdé ńbẹ̀. Venue ní 10710 Marriottsville Road, Randallstown, MD 21133. Níbẹ̀ ni ẹ wo àwọn olórin lóríṣiríṣi náà ń bọ̀. Bàbá Dinobu, Bàbá Dinobu máa wà ń bẹ̀ o. Bí Bàbá Dinobu ṣe ń kọrin, bẹ́ẹ̀ náà ń tẹ piano, báyẹn ń tẹ, báyẹn ń tẹ, báyẹn ń tẹ náà ń ṣe gbogbo ẹ̀. Bàbá Dinobu máa wà ń bẹ̀. Mariel Akínbóyè, Mariel Akínbóyè máa wà ń bẹ̀. Ẹ jẹ́ àjọ pàdé wọn ń bẹ̀. Bàbá wa Pásítọ̀ Máyọ̀wá Ọ̀jọ̀ ọmọ alágbàwí mi, àwọn náà ń bẹ ń bẹ̀ o, wọ́n ń bọ̀ ń bẹ̀. Ẹ wò ó, Gideon Ọládipúpọ̀, àbúrò mi kan báyìí, òun náà ń bọ̀ ń bẹ̀. Mo sọ fún yín pé àwọn òṣèré lóríṣiríṣi náà ń bọ̀ ń bẹ̀. Ń bọ̀, wọn ìtàn, wọn ìtàn, wọn ìtàn, ń bọ̀ o. Ìyá wa, ìyá Rúùtù Àpáta, màmá call me on my cell phone. Ìyá Àpáta ń bọ̀ ń bẹ̀, ìyá Àpáta ń bọ̀ ń bẹ̀. Akéwì wa lólórin Tósìn Ọláyẹyẹ, àwọn náà ń bọ̀ ń bẹ̀. Wọ́n di mélòó? Ó di bí méjì àbí mélòó báwọn. Àbúrò mi John ní ọbọ̀ǹgì àmọ́ fọn fèrè, òun náà ń bọ̀ ń bẹ̀. Mo ní Baltimore gbàlejò níjọ́ tá à ń wí yìí. Bàbá wa Reverend Rẹ̀mí Adéròjú tán jẹ́ chairman PMAN ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti wà l'Amẹ́ríkà o, àwọn náà máa wà ń bẹ̀. Ọ̀rẹ́ mi Délé Thomas láti Houston, Texas, gbójìgìjìgì master alóyin lóhùn kan báyìí, ń bọ̀ ń bẹ̀, ń bọ̀ ń bẹ̀, ń bọ̀ ń bẹ̀. Ẹ wò ó, bàbá wa náà Ṣéun Marcus onígìtáàrà ni, òun náà ń bọ̀ ń bẹ̀. Bàbá ló ń ta yín náà ò ní gbẹ̀yìn o, èmi náà wà ń bẹ̀. What can fa, kí ló wá ṣẹlẹ̀? Èmi gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹjá pàdé, ẹjá pàdé lọ́ndì 21st. Wọ́n ní ọ̀bẹ ìgbé èkú di ara ẹ̀. Èmi ti gbẹ́ eléyìí o, mo ti gbẹ́, mo ti gbẹ́. Kẹjẹ sáré, ẹjá sáré wọlé sí sọ́dọ̀ bàbá wa, ká lè mọ béèrè àwọn ìbéèrè wa tó kù lọ. Bàbá wa, ẹ kú kàlẹ̀ oje, ẹ má bínú. Ìwé ìbéèrè díẹ̀ ló kù, ṣùgbọ́n kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní ṣe ìbéèrè yẹn lọ, ẹ̀yẹ́ yẹn wá tẹ̀ wá ń lé, ẹ lè pe bàbá wa sórí ẹ̀rọ yìí o. Lọ́wọ́lọ́wọ́ ayé wà lórí ètò yìí, 443-410-2427. Tó bá yẹ pé outside America lẹ́ni fẹ́ pè, ẹ fi +1 síwájú ẹ̀, +1 443-410-2427. Àwọn ẹ̀yìn èèyàn wa tẹ̀ ń wọlé sórí ẹ̀rọ bàbá wa náà, mo rí yín o. Quadri Ahmed Olúwatóyìn, mo kí yín. Edwin ló ń gẹ́, mo kẹ́yìn náà. Adéníkẹ́ Adégbìtẹ́ Ìdòwú, mo kí yín. Àbíyàwó yín nù?
Ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n yín nù. Ẹ̀hẹ́, mo wà pàdé Gbìtẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo rí yín o. Ọmọbọ́láńlé Ọláìdé Johnson, mo rẹ́yìn náà o. Ẹ̀yin tá a lè ráyè kí gbogbo ẹ̀yin tá a wọlé lórí Sami Dayo Agboola, ẹ̀ má bínú, wọn ráyè rí yín. Ẹ̀yin tá a wọlé sórí Dayo Agboola Radio TV, wọn ráyè rí yín. Ẹ̀yin tá a wọlé sórí Baba ló ń ta, wọn ráyè rí yín. Ẹ̀yin tá a wọlé sórí Dayo Agbo Media Diamond, wọn ráyè rí yín. Ẹ fọwọ́ mi wọ̀ mí ni, ẹ má bínú, ẹ fi wọ̀ mí lónìí. Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa. Ẹ kó tó di pé mo béèrè àwọn ìbéèrè yòókù, ẹ lẹ́fẹ́ wá ṣe premiere movie kan, ẹ sọ fún mi bó ni movie yẹn ó ṣe rí, then àwọn wo lẹ́jọ́ ń bọ̀ láti wá ṣe premiere yẹn?
Ṣe rí, ní àkọ́kọ́ náà, mo fẹ́ káwọn èèyàn mọ̀ ọ̀kan.
Àwọn tó bá ti ń bá mi bọ̀, wọ́n á mọ̀ pé Kúnlé Adégbìtẹ̀, character tí mo ṣe nínú iṣẹ́ yìí, mi ò báyàn kankan ṣe rí nínú iṣẹ́ èèyàn. So first time tí màá kọ́kọ́ ṣerú character yẹn lélẹ̀.
Tẹ máa yẹ character yẹn.
So Bẹ́ẹ̀ ni, character yẹn. So ká mo fẹ́ káwọn èèyàn kọ́kọ́ wà kán wá jẹ gbádùn ẹ̀, kán wá wo nǹkan tí mo ṣe nínú ẹ̀. Ok, Lásìsì Alápòkà, kí ni ìtumọ̀ Alápòkà?
Lápòkà.
The meaning of Alápòkà yẹn, tí wọ́n bá wò náà máa tó mọ̀ pé ok, Lásìsì Alápòkà yìí, ah, sinimá ńlá ni o, sinimá ńlá ni. Táwọn èèyàn bá wò wọ́n ní wà disappointed.
Sinimá tó látàbọ̀gì.
Bẹ́ẹ̀ ni, torí mi gan ṣe tán, ẹ̀rù bà mí pé ah, Ah, Kúnlé, báwo ló ṣe ṣe kíní?
Pé sẹ́yìn lẹ̀ ṣe. What shall it become?
Bẹ́ẹ̀ ni.
Mo ráwọn èèyàn tán tún wọlé o lórí ẹ̀rọ. Bàbá wa Júmi Ọmọlọpẹ́ Brown, mo kí yín. Abọ́sẹ̀dé Olúwatóyìn, mo rẹ́yìn náà, ẹ ṣeun, ẹ kú àbọ̀. Bàbá wa, wọ́n ní kábẹ́ẹ̀ lọ́wọ́ yín pé ọjọ́ wo nínú yín dùn rí nílé ayé yìí tó yẹ pé ah, wò pé ah, èmi ló ṣe yìí fún náà, bàbá mi ó ṣeun, pé ọjọ́ wo nínú yín dùn jù rí? Àmọ́ bójoojúmọ́ inú yín máa ń dùn o, ọjọ́ tó inú yín dùn jù rí.
Ọjọ́ tí inú mi dùn Inú mi máa ń dùn. Inú mi máa ń dùn gbogbo ìgbà. Àmọ́ ìjọ́ kan
Mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ pé béèrè dáhùn tẹ́ máa dáhùn nù ọjọ́ kan.
Ìjọ́ kan wà tí inú mi dùn jù. Ah, ìjọ́ yẹn.
Kí ló ṣẹlẹ̀ níjọ́ yẹn?
Ó ní agbára o, ó ní agbára, torí pé a tó bí àwọ̀ bóyá bí àwa actors tí promoter tó fẹ́ kó lọ Amẹ́ríkà lọ́dún yẹn, a tó bí àwọ̀ bí 60 something.
Ọbí 60 ẹ̀yin actors.
Tó fẹ́ kó lọ, àwọn actors kan tí mo kàn fẹ́ fàyọ ni pé èmi nìkan mo gba visa nu gbogbo wa.
Nínú ẹ̀yin 60 Jésù Kristi Olúwa, bó ẹ ti ṣe.
Something. Olújọ mímọ́ ni.
Jésù kí ò mú.
Àtọ́lá ìyá mi, àdúrà ìyá mi pọ̀.
Ẹ̀mí fi mí lẹ̀ náà, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, ee ṣèkélé bò.
So ìjọ yẹn a pọ̀ tá a lọ.
Ah, ah. Gbogbo ilẹ̀ dẹ̀ wọlé fún visa, ẹ̀yin nìkan náà wá fún.
Gbogbo wa a wọlé, à ń wọlé ní batch by batch ni, but Ọlọ́run kò dẹ̀ jẹ́ kán mú lé mi lọ́wọ́.
Pé ẹ̀yin ní kẹ́ ẹ gbà o.
And before then, ní ọdún tí mo sọ yìí, before then, mi ì lọ ìlú kankan rí. A dẹ̀ rí àwọn èèyàn tó jẹ́ pé Bẹ́ẹ̀ ni, virgin pali ni.
Virgin visa lẹ́gbẹ́ dání.
A dẹ̀ rí àwọn èèyàn tó jẹ́ pé gbogbo wọn, ẹni tó ti lọ Canada rí, ẹni tó ti lọ London, gbogbo ẹ̀.
Jesus Christ of Nazareth. Wọ́n tún wá já wọn.
So inú mi dùn, mi gbọ́dọ̀ burú Ọlọ́run mọ́ra lórí yẹn. Inú mi dùn ìjọ yẹn gan lọ́dún yẹn gan.
Òun lẹ́gbọ́n yẹn o. Ẹnìkan gbà mo bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ náà, mo ní kí ló dùn jù nínú ẹ̀? Ó ní jọ́ tán ní kò ń wá wo aeroplane, tó ń wo aeroplane tó ń kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, kó ń wò pé ah, kí ni tí mo máa ń wò tí mo máa ń fò lókè yìí, so èmi náà wọnú ẹ̀. Oníjọ́ tí inú òun dùn jù nù, ó dẹ̀ òun dẹ̀ ti wọ̀ lóríṣiríṣi ọ̀nà pé bẹ́ẹ̀ òun sì máa ń sọ pé jọ́ tó nú òun dùn jù nù. Ẹ̀ náà wá sọ nísìsiyìí pé ẹ̀yin 60 something, ó yẹ ká ẹ change orúkọ yín sí Àyànfẹ́ o, bí ó kọ́ ọmọ mi kan.
Ṣẹ́rí, kì í ṣe pé bóyá pé nǹkan tí mo rò ju wípé àyàn Ọlọ́run kò fà mí yọ.
Òun náà ni Àyànfẹ́ bí ó kọ́ ọmọ mi kan.
torí pé Èrò pọ̀ láwọn làkànlàkànlàkàn tó ti fi lórúkọ jèmi lọ.
Tán Tán tún lówó gan.
Tó tún jẹ́ bàbá, tó jẹ́ ìyá, tó já wọn, tó jẹ́ pé wọ́n.
Jesus Christ. Tó yẹ pé gbogbo pákéjì tán páàkì gan-an, ẹ rò pé ẹni gbúdọ̀ wọlé.
Ọlọ́run bọ̀ Ọlọ́run kò wá fà mí yọ pé ah, no, so Dúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ fóònù bàbá wa tó yẹ pé ó ṣe bákan, ó ṣe bákan, ó dẹ̀ pé ó ń já network ní kọ̀fẹ́ network wa ń hàn yín. Ẹ àmọ́ lò bẹ́ẹ̀ náà ni. Ẹ ó kù díẹ̀ náà ká parí. Wọ́n á ní bàbá wa, wọ́n ní tójú sọ́mọ̀ bá dúdú ńgbà míì, ẹ̀ rí funfun díẹ̀ díẹ̀ ńbẹ. Wọ́n lọ́jọ́ wo ló dà yẹn pé inú yín ò fi bẹ́ẹ̀ dùn? Lọ́jọ́ wo nínú yín ò fi bẹ́ẹ̀ dùn? Ẹ ń bọ̀ o, ẹ dákun o, ẹ dákun o, ń bọ̀ o. Ẹ jẹ́
Ẹ̀mí mímọ́ gbẹ́jọ́ mi rò.
Ah, irọ́, ìwọ kọ́ la ní o ṣe, ìwọ kọ́ la ní o ṣe. Ẹ ń bọ̀ nísìnyí, àárín ìṣẹ́jú kan, àárín ìṣẹ́jú kan. Ẹ ó dà pé kíní wa kan, ẹ̀rọ wa kan ń ṣeré, ó ṣe ń bẹ̀ ń, ó ṣe ń bẹ̀ ń. Ẹ jẹ́ ń gbé orin bàbá wa yìí síná kó máa lọ lọ́wọ́ ká fi yanjú ẹ̀rọ wa tí ń ṣe é lọ́hùn yẹn.
Káforí dúpẹ́, ká lù dúpẹ́ olórí Wàsíù o. Káforí dúpẹ́, káfílù dúpẹ́ olórí Wàsíù o. Káforí dúpẹ́, káfílù dúpẹ́ olórí Wàsíù o. Káforí dúpẹ́, káfílù dúpẹ́ olórí Wàsíù o. Ọba òkè tó dá yín sílẹ̀ ní o, ẹ̀ ń ṣe 60 láyé. Ọba òkè tó dá yín sílẹ̀ ní o, ẹ̀ ń ṣe 60 láyé. Káforí Dúpẹ́ ká fìlù dúpẹ́ o lórí Wàsíù. Ọba òkè tó dá yín sílẹ̀ ní o.
Ẹ má bínú o, àṣàárẹ̀ lọ kí wọ́n bọ ẹ̀rọ wa kan lójú ni. Àdúgbò pàṣẹ ti padà sórí ètò. Ẹ ṣáà mọ̀ pé wàhálà ti wá onígbádùn títí yín. Ìbéèrè tá à ń béèrè lọ́wọ́ bàbá wa lọ náà ni pé ọjọ́ wo ni ló dà yín pé inú wọn ò fi bẹ́ẹ̀ dùn? Òun náà fẹ́ sọ fún wa tó di pé àníkẹ́ sáré fún wa ní ìṣẹ́jú kan ká sáré lè wo nǹkan tá à ń ṣe. Ẹ dákun bàbá wa, ọjọ́ wo ni ó dà yín pé inú yóò fi bẹ́ẹ̀ dùn? Ẹ dákun.
Ní ọdún kan, a lọ ṣiṣẹ́ kan ní Òṣogbo. So àti production tá a fẹ́ ṣe ń gbà yẹn, ó tó like bí like six productions.
Bí six productions.
Yes, la fẹ́ ṣe. So pẹ̀lú mo dẹ̀ ṣe ń kọ́ṣẹ́ lọ́wọ́ ń gbà yẹn. So ó wá dijọ́ yẹn bí Ọlọ́run kọ́lọ́run forí jì Àràkàngúdù. So wọ́n wá sọ̀rọ̀ kan, ó ní nǹkan tó ṣẹlẹ̀ ní location yẹn. So nǹkan tó wá ṣẹlẹ̀ location yẹn, bó ṣe wá bá mi nìyẹn, because èmi ni mo manage production yẹn gbà yẹn. So wọ́n wá bá mi nìyẹn, wọ́n ní, "Ah, o mi rẹ̀ bá yín dẹ́ lẹ lọ sí school ọ̀yẹ́ mọ́ ya kọ́ sọ ọ̀rọ̀." Ó náwọn ọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ yẹn le gan, bíi pé ah, bíi pé kéèyàn wò ó pé kẹ́mọ̀ nílé tí mo ti wá gan, mi rò bọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí mi rí.
Wọ́n sáré fi rubbish yín lẹ́nu iṣẹ́ dẹ̀ ni.
Ẹ ti get mi rò bọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí mi rí. Mo á bọ́ síbi kan, mo á ronú pé ah, ṣé mi máa ṣiṣẹ́ yìí mọ́ ṣá?
Ó ṣe iṣẹ́ ìlú rẹ̀ bá yín débi.
Mi ì dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ yẹn, ọ̀rọ̀ tó máa fún mi lágbára ni.
Lágbára ni, Jesus.
So kò sí èèyàn náà tó máa sọ pé òun fẹ́ wọ iṣẹ́ kan bí òun ò ní rí wọ̀sí.
Tí ò ní rí Gbogbo iṣẹ́ ni.
Gbogbo iṣẹ́ ní wọ̀sí wà. So ìwọ̀sí yẹn ni wàá wá sọ di agbára pé kíní yìí.
Wàá sọ di Wàá sọ di afẹ́fẹ́ tó máa gbé ẹyẹ sókè.
Yes. So nǹkan tó ṣẹlẹ̀ yẹn, so ìjọ yẹn inú mi bàjẹ́ díẹ̀, inú mi ó bàjẹ́ díẹ̀ gan, tó jẹ́ pé mo rò pé ah, mi ò pé màá ṣiṣẹ́ yìí mọ́, ṣiṣẹ́ yìí ṣó wọ̀ tiẹ̀ ṣá.
Bẹ́ẹ̀ yẹn lẹ̀ wá rí ìrìn lórí tẹlifíṣàn lọ́tún lọ́sì.
So Olúwa ṣeun.
Ẹ̀rìn lórí movie lọ́tún lọ́sì. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn náà pè ní ìbàjẹ́ wá dẹ́wà lọ́rùn ẹyẹ tó rán bínú onídẹ̀ẹ́dẹ́ wọn kì í ẹ̀ bépo, wọ́n bínú àgùntàn wọn kì í ẹ̀ bosùn, wọ́n wá bínú lékelèké wọn kì í ẹ̀ fún kí tó wá di style fún náà nù. Ẹ bàbá wa, wọ́n ní ká béèrè pé níjọ́ iwájú o, ta ló wù yín tẹ́ fẹ́ jọ pé ah, ẹ tẹ́ fẹ́ jọ èèyàn báyìí, ẹ fẹ́ jọ èèyàn báyìí, ta ló wù yín tẹ́ fẹ́ jọ níjọ́ iwájú?
Ah, ẹ wo, mo fẹ́ jọ ara mi ni o.
Ẹ irọ́.
Ah.
Ara yín kọ́ la fẹ́ kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ jọ, ẹ gbúdọ̀.
Òdà tí n bá ní mo fẹ́ jọ èèyàn, máa jọ màámi, máa jọ bàbá mi.
Ẹnìkan la ní ẹ mú.
Ah, àwọn méjèèjì ni.
Ẹnìkan la ní ẹ Dandan kẹjọ bá yín ni, dandan kẹjọ mọ́ yín ni.
Mi ì lè yọ̀kan lẹ́nu wọn. Kọ́nà méjì máa jọ.
Ẹnìkan ní ẹ mú oje.
Ó dà.
Ẹ fẹ́ jẹ́ èèyàn kan.
Máa jọ bàbá mi.
Ẹ fẹ́ jọ bàbá yín. Now you are talking. Wọ́n ní níjọ́ iwájú tó máa tiẹ̀ fún yín láǹfààní, ta ló wù yín tẹ́ ẹ fojú kàn?
Tí mo fẹ́ fojú kan. Ah, bí ajá bá lè fojú kan Obama o.
Obama, ok. Àwọn ẹ̀yin ẹ̀ tẹ́ ń gbọ́, ẹ wá báyìí máa wá báyìí máa lọ rí Obama o. Ẹ má worry, ẹnìkan wọ́n á pè yín lórí aago láìpẹ́, ẹ máa lọ rí Obama. Wọ́n wá ní kí n béèrè lọ́wọ́ yín pé níjọ́ iwájú o, kí ló wù yín láti dì? Torí èmi báyìí, mo fẹ́ di president, bó jẹ́ ti Amẹ́ríkà ni, bó jẹ́ ti Nàìjíríà ni, mo fẹ́ di president. Irú kí ló wù yín lẹ́fẹ̀ẹ́ dì níjọ́ iwájú?
Well, nǹkan tó wù mí kí n
Ẹlòmíì ló fẹ́ di pastor, ok.
Nǹkan tó ṣe rí nídìí iṣẹ́ mi ni kọ́lọ́run tún gbé mi ga jù báyìí lọ.
Amen. Ọlọ́run tiẹ̀ ti ń gbé yín ga.
Jù báyìí.
Ó tó máa jù báyìí lọ.
Kémi náà wà lára àwọn tó ń máa sọ pé ah, ẹni yìí wọ́n fún ní
Ó gba award tó pọ̀.
Oscar award, ìyẹn ló tóbi jù ní award wọ́n pé ah, best indigenous Africa actor.
Actor. Ok, Ọlọ́run ó sì gbà bẹ́ẹ̀ fún yín.
So ní Oscar award.
Ọlọ́run ó sì gbà bẹ́ẹ̀ fún yín.
Amen.
Ọlọ́run gbà bẹ́ẹ̀. Àwọn èèyàn tún ti wọlé sórí ẹ̀rọ yín o bàbá. Ẹ Abíọ́dún Bámidélé, mo kí yín. Òjó Solomon Ọlájídé, mo kí yín. Ẹ kú àbọ̀. Àwọn èèyàn wọ́n yà ń lé yín kiri ni pé arákùnrin bó bí wọ́n kìíní bó tiẹ̀ tọ́nù bó tọ́nù wọ́n mọ̀ rí ọ. Wọ́n yà ń pè yín rẹ. Bàbá wọn wá ní tán bá ra tíkẹ́ẹ̀tì fún yín lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ jókòó yìí, ìlú wo ló wù yín láti lọ? Èmi tẹ̀ wá nílùú kan mo lè kẹ́.
Ṣé ìlú tó wá pé ìlú nínú ìlú ńkọ́?
Ìlú nínú orílẹ̀-èdè kan.
Ní orílẹ̀-èdè kan.
Mo láwọn ìlú kan tẹ́lẹ̀ jẹ̀rẹ̀ fún yín.
Ìlú wo?
Ẹbí Afghanistan.
Èyà bẹ́ẹ̀ rí iṣẹ́ Ọlọ́run.
Àti Iraki.
Abẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run. Ah, ah, ọ̀rọ̀ lẹ́sọ̀ o.
Ẹ fẹ́ ẹ fáwọn Wọ́n fẹ́ kẹ́ wá sí Wọ́n fẹ́ kẹ́ wá sí ẹ ń bẹ̀.
Ah, ọ̀rọ̀ yẹn dàbọ̀ kò ṣeé múlò. Ọ̀rọ̀ yẹn dàbọ̀ kò ṣeé múlò. Wọ́n fún mi ticket lọ́fẹ̀ẹ́, mi ní lọ.
Ó dà, ìlú wo ló wá wù ẹ̀yin láti lọ?
Ìlú tó wù mí lọ, tó wáyé pé country.
Ebi kan ti ra ticket ẹ̀ lónìí kan ní, ah, ìlú yìí o, òrè o.
Paris.
Paris.
I like Paris.
Wọ́n ní See Paris and die.
See Paris,
Ṣé pé Paris tún dájà Amẹ́ríkà lọ?
Ó make sense.
Ó yẹ kí n lọ lọlídé ń bẹ̀ o.
Ẹ lọ lọ ń bẹ ẹ òsibí tẹ́yìn ò lè fò lọ.
Ó yẹ kí n rè Paris.
Ẹ máa fò kiri. Yes, Paris. Mo fẹ́ lọ Paris.
Gbogbo ẹ̀ ń dán gbinrin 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 ni.
See Paris and die. Kán tó lè sọ bẹ́ẹ̀.
Ọ̀dà, Ọlọ́run ó sì fún yín ṣe.
Àmín.
Ọlọ́run ó sì fún yín.
Àmín.
Ẹ bàbá, wọ́n ní àṣeléré, ẹ kàn ṣeré bí ìṣẹ́jú 2 fún wa. Bàtà ní káwọn kan ṣeré lọ́jọ́ wọn ní pé sáwọn nìkan máa dá eré, mo ní ẹ dá ṣe, wọ́n dẹ̀ wá dá ṣe sọ yín náà wá dá ṣeré, ẹ ṣeré bí ìṣẹ́jú 2, wọ́n pa músíkì, wọ́n pa músíkì, mo lù pa torí iṣẹ́ yín ni, ẹ ṣe é fún wa bí ìṣẹ́jú 2.
Ok. Èmi Làṣìṣì Alápòkà, alápá kábíkábí, èmi ọmọ kan ṣoṣo tí àgbọ̀n bí tí yóò mọ orúkọ tó máa pè tó ní "This is my children." Máa pààyàn.
Eli kabi kabi.
Máa pa èèyàn.
Kaburi kalu kata.
Bàbá.
Hey.
Bàbá, máa pa èèyàn.
Ẹ dákun, ẹ má pààyàn àyín, ẹ má pààyàn àyín o.
Gbogbo ẹnikẹ́ni tó bá ní kí n kú, wọ́n á máa lọ sọ́run dèmí ni.
Ẹ̀yin. O. Ká lọ mọ sí géètì ọ̀run lẹ̀dẹ̀ yín.
Mo ti di eruku ata tó jẹ́ pé ẹnikẹ́ni tí ń bá ta sí lójú,
Túkà túkà.
dandan ni kójú ẹ̀ fọ́.
Ah, ọkọ̀ jáde.
Mo ti di ẹrù jẹjẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá fi mú kó mi, ọ̀run làlà.
Tàrí ṣúkà.
Bàbá, ẹ̀yin ọ̀tá mi, ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ ara yín, torí tí n bá dé, ikú pa yín. Kú ọmọ ẹ̀.
Oh.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Hey! Ẹ wo. Ọkọ̀ jáde kíáfù, wọ́n kó sápò ní o. Ẹ̀yin ẹ rí pé wọ́n àṣẹ sọ pé àwọn fẹ́ rí àṣì ẹ̀. Ẹ̀yin ẹlòmíràn wá ní oṣù nǹkan ní àwọn òsì practice ẹ̀ bá ti sọ fún mi o. Irọ́, wọ́n kó sápò ní. Ẹ rí gbogbo nǹkan tó ṣe yẹn, nǹkan tó ń jáwó nù sí nìyẹn o, tó ń jáwó nínú scene. Wọ́n á kàn sọ pé nǹkan tó ṣeré, wọ́n á ti sọ fẹ́ lòmí, ẹlòmíràn á máa kọ script fún wọ́n á sọ pé nǹkan tó ṣeré, wọ́n á ti wò pé wọ́n ti mọ nǹkan tó yẹ ká sọ ń bẹ̀. Ẹ̀ ń tẹ̀wọ́ wá ń lé, ẹ wo, ẹ gbúdọ̀ miss ẹ o. Làṣìṣì Alápòkà ńjọ́ Sátidé, ńjọ́ Sátidé. Ẹ tó bá ẹ tí ọ̀bá wá, ó miss nǹkan o. Àdírẹ́sì ibẹ̀, 1401 University Boulevard, East ISV, MD 20783. Ẹ gbúdọ̀ wà ń bẹ̀. Làṣìṣì Alápòkà. Ẹ bàbá wa, ẹ bá dárúkọ àwọn tẹ́lẹ̀ pé ẹ tún jọ máa wà ń bẹ̀ lọ́jọ́ yẹn o, torí dà pé mo rí pé ẹ̀yin nìkan kọ́ lẹ wà lórí poster.
Bẹ́ẹ̀ ni, ọmọ Bánkẹ́ ń bọ̀.
Ọmọ Bánkẹ́.
Lágbára Ọlọ́run.
Ọmọ Bánkẹ́ fúnra ara rẹ̀. Olórin wa náà ń kọ́, mo rí fìlà rẹ̀ pẹ́tẹ́kí.
Bẹ́ẹ̀ ni, Adékúnlé.
Adékúnlé Augustine.
Augustine ni o. Bẹ́ẹ̀ ni o. Ṣé wàá rí nǹkan tó tún wá dùn mọ́ mi nínú jù pé Adékúnlé Augustine náà látújọ ń lọ sí New York.
Lẹ́jọ́ lọ sí New York yẹn ní ọjọ́ Sunday.
Ọjọ́ Sunday on the 8. So gbogbo ẹ̀yin ti New York náà, ẹ tún máa bọ̀ o.
Ẹ máa bọ̀.
Lórí Atlantic.
Yes kẹ́.
Ẹ máa bọ̀ ń bẹ̀ ní Hendrix.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ibẹ̀ la tún máa ṣe o.
Wọ́n bá ní ṣe ti Maryland tán náà, ṣe ti New York, wọ́n ní ẹjẹ́ àpàdé ńbẹ̀. Ẹ final, final, final question, torí dà ń pé agogo 3 ó ti kọjá lọ́dọ̀ wa ń hàn yín. Ẹ final question, bàbá wa, wọ́n ní ìmọ̀ràn wo lẹ lè fún àwọn èèyàn tó ń fẹ́ máa ṣe eré orí ìtàgé bíi tí wọ́n máa ṣeré movie? Ìmọ̀ràn wo lẹ lè fún wọn? Ẹ bá wa fún wọn mọ̀ràn.
Well, ẹni tá a bá fún mọ̀ràn tó bá gbà náà ni, torí pé ṣe rí iṣẹ́ fíìmù ṣíṣe, especially iṣẹ́ kíṣẹ́ tí èèyàn bá fẹ́ ṣe, èèyàn nídìí àfaradà àti àdúrà. Gbogbo ẹnikẹ́ni tí ó bá fẹ́ ṣiṣẹ́ fíìmù, kó kọ́kọ́ gbàgbé gbogbo nǹkan tó bá wù kó jẹ́ ńlé ẹ̀, kó kọ́kọ́ lọ gbé lẹ́nà.
Sílẹ̀ náà.
Kó wá sọ rẹ̀ di ẹni tí ò mọ nǹkan kan tó fẹ́ kẹ́kọ̀ọ́, torí wípé mo sọ lẹ́ẹ̀kan, ìwọ̀sí pọ̀ ń bẹ.
Ìwọ̀sí pọ̀ ń bẹ.
Wàá decide pé, ah, iṣẹ́ ewé ló ṣí gan, èmi tí mò ń bọ̀yàn ńlé, torí gbà tá à ń sọ yìí, èmi tí ń ṣiṣẹ́ o, èmi ń ṣiṣẹ́ o, mo ń lówó lọ́wọ́ o.
Ká tó wá máa fi ọ̀bọ lọ yín.
So ó yẹ kí n sọ pé I'm not even interested, ẹ jẹ́ kí n máa lọ. No, bẹ́ẹ̀ mo ṣàwò pé irọ́ kìíní àti kékeré mo sọ pé ó wù mí, òun náà ni màá ṣe là. Látọdún tí mo ti wá ń ṣe, ah, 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 Olúwa ṣe o.
So àforítì, kó dẹ̀ ní respect.
Àti respect.
Ah, ìyẹn tiẹ̀ wà kó ó wà very very important.
Torí àwọn àgbà tó pé wọ́n ti ń ṣeré kán tó bíyàn, wọ́n ti wà ń bẹ̀.
Ah, ó dà àwọn tẹ àwọn míì jù ẹ lọ, ó bá wọn bẹ̀ wá respect wọn torí kí wọ́n lè rọ́nà lọ. Nígbà tó bá rọ́nà lọ tán, ẹ wá yànnàná ẹ̀ pé mi ò ń ṣẹgbẹ́ o.
Mi ò ń ṣẹgbẹ́ o.
Àwọn náà mọ̀ pé ò ń ṣẹgbẹ́ àwọn. Ṣọ́rọ̀ mi yé yín? So wọ́n á wá padà sọ, ah, bọ̀dà lágbájá, àǹtí lágbájá, ṣọ́rọ̀ mi yé yín? Bọ̀ wá gbé, ṣé mo ń ṣẹgbẹ́ ẹ̀ ní? Ṣó jẹ́ kò tẹ́gbẹ́ àbúrò mi lè nà ẹ máa fi dín wọn. Ó kò ní rìn láti bí ìdè junction kan yẹn.
Wọn ò ní yóò kọjá àbí kankan.
Kò ní lọ ṣe ń gbá. Àwọn tó tún wá tẹ́wájọ jẹ́ irọ́, wà tún fún wọn respect. Tó yẹ pé gbẹ́ ni, wà tún respect wọn.
Respect yẹn náà. Ipa àwọn náà wọ́n á fọ́n rere ẹ pé
Bẹ́ẹ̀ ni, ẹ máa yàn gidi ni o, ẹ lu ọ̀bọ yẹn o, ẹ lu lady yẹn o, lady yẹn dẹ̀ da, ó dẹ̀ ní respect o. Bó ṣe máa jẹ́ lọ nìyẹn.
Ṣeun. Òun lẹ́gbọ́n yẹn o. Nǹkan tó jà jù tẹ́mi rí mú bẹ́ẹ̀ ni pé respect àti ìwà pẹ̀lẹ́, kó dẹ̀ forí tì nǹkan ẹ̀ bóyá jẹ́nu. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun bàbá wa. Mo ní tó bá di lọ́la o, àbí tó bá di níjọ́ Sátidé on the 7th, ẹ jẹ́ á pàdé bàbá wa Kúnlé Adégbìtẹ́ ní 1401 University Boulevard, East ISV MD 20783, níbi tí wọ́n ti fẹ́ ṣe launching movie wọn tá a pè ní Làṣìṣì Alápòkà.
Làṣìṣì Alápòkà.
Ẹ jẹ́ á jọ pàdé ńbẹ̀. Pure Sound àti Labi Productions, àwọn náà gbé jáde, àwọn náà gbé jáde. Yes, àdúpẹ́ lọ́wọ́ gbogbo
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ bẹ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ wá ni.
Tá fẹ́ wá.
No African Time.
No African Time, ẹ gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ tètè wá.
Nígbà aago 9 lẹ pé.
Aago 9 la máa
Aago 9 la fi sí No African Time.
No African Time. Ṣe rí one thing ni pé two in one ni o. Mo fẹ́ ṣe mọ́ birthday mi.
Èèyà ẹ̀yìn bẹ́ẹ̀ de yín pọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni. So mo fẹ́ káwọn ìwà kọ́kọ́ wá, ẹ kọ̀ wá, kẹ́ ẹ kọ̀ wá pọ́n mi lé, ẹ wá pọ́n mi lé, torí ẹ̀yin loyal fans mi, ẹ jáde wá kẹ́ wá pọ́n mi lé.
Ó máa látọ̀bọ̀kí. Ó máa Ẹ gbọ́ báwọn o.
Mi ò ṣakọ, ẹ wò ìdọ̀bálẹ̀ mi rè o, ẹ wò.
Wọ́n ń dọ̀bálẹ̀ lórí rédíò.
Mo bẹ̀ yín ni.
Ẹ wọ́n ní ẹ wá pọ́n wọn lé. Ẹ ṣeun, ẹ ṣeun.
God bless you.
Oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe o. Àdúpẹ́ lọ́wọ́ bàbá wa náà tá a pè tí wọ́n yọjú. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ bá wa dá sí lórí ètò. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń chat pẹ̀lú wọn. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò. Àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ẹ ní ẹ ojú tẹ́ fún wa yẹn ò mọ̀ ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di.
Àmín, àmín.
Àwa lámọ̀ wá ẹ̀yin lámọ̀ bá bá ṣe ń wọlé náà ní kẹ́ mọ́ share rẹ̀, kẹ́ mọ́ like, kẹ́ mọ́ bá wa ṣe watch party. Àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ jẹ́ pàdé tó bá di jọ́ Sátọ̀dé yẹn. Jẹ́ títí gbà náà, ire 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 ayọ̀, ó dàbọ̀.
Ọ̀sán yín sùn Àyìndé ọ̀gá wa. Àtúbọ̀tán yín sùn Àyìndé ọ̀gá wa. Ìgbẹ̀yìn ayé ẹ̀ máa kúrò, Ọlọ́run bá wa ṣọ́ba orin. Ìgbẹ̀yìn ayé ẹ̀ máa kúrò, Ọlọ́run bá wa ṣọ́ba orin. Jàsákàláwù káyéra ọlá yín ò ní ìrẹ̀lẹ̀ láyéláyé. Ikú má pa láàánú mi, Àyìndé Adéwálé. Mímọ́ mímọ́ Ọlọ́run ọba tó lá.